Jẹ́ kọ́mọdé kó wá. Ẹ jẹ́ kọ́mọdé kó wá o. Ẹ jẹ́ kọ́mọdé kó wá. Jòjòló, ọmọ kékeré jòjòló, àwa lọ̀rẹ́ Elédùmarè. Ẹ jẹ́ kọ́mọdé kó wá. Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi, nílé lóko lẹ́yìn odi, mo kí n pé a kú déédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe Ń Lọ. Orúkọ mi ò yípadà, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó sweet, ọmọ tó ṣàtàṣàtà. Òun náà ni orúkọ tèmi. Bẹ́ẹ̀ ni, láti ìkànnì Kílárígbọ́ TV náà ni mo ti ń kàn sí yín. Àkó àfẹ́rẹ́ yìí, ẹ̀yin olólùfẹ́ mi lọ́tùn lósì káàkiri gbogbo àgbáńlá ayé, mo kí yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ fún gbogbo àtìlẹ́yìn yín, gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá wa lọ ní iléeṣẹ́ Kílárígbọ́, gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá wa lọ lórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ̀ àdúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Ṣé dáadáa lẹ wà? Ṣàlàáfíà lẹ wà? Ṣé gbogbo èyí ń lọ létòlétò lọ́dọ̀ yín lọ́hùn? Ẹ ọdún ni wá, àkínṣà ìmọ̀ fún lóko. Ẹ kúkú tí mo bá ṣe ń ṣe lórí ètò Bó Ṣe Ń Lọ. Ṣùgbọ́n fún àwọn àlejò wa tó ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò Bó Ṣe Ń Lọ, a máa sọ̀rọ̀ nípa gbogbo àrà, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn amúlùúdùn wa pátápátá, láàrin àwọn ìlú mọ̀ọ́ká wa. Bẹ́ẹ̀ ni àwọn lágbo òṣèré tíátà, lágbo òṣèré olórin ni, àwọn oníbọ́ọ̀lù àfẹsẹ̀gbá ni, oríṣiríṣi gbogbo àwọn amúlùúdùn wa pátápátá, gbogbo bó ṣe ń lọ láàrin wọn, òun náà ni a máa mú wa fún yín lẹ́sẹsẹ lórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ̀yin tèmi, mo tún ti dé. Ẹ kúkú ti mọ̀, ẹ ti mọ̀, ẹ ti mọ̀ pọ́nmọ aláṣẹ yín náà ní. Bẹ́ẹ̀ ni, ọlọ́wọ́ ṣíbí special number one, òun náà ní. Bẹ́ẹ̀ ni, mo tún ti gbédé bí mo ṣe ń gbédé, ó ń gbóná fẹ́lí fẹ́lí. Eléyìí, ẹ ní fẹ́ miss ẹ. Ẹ wá nǹkan fìdílé fẹ̀yìntì. Wọlé lẹ́ẹ̀kan, orin àwọn ọmọdé ni mo kọ wọlé. Bẹ́ẹ̀ ni, torí pé ariwo ayọ̀ ti sọ. Bẹ́ẹ̀ ni, ayọ̀ abara tíntín òun náà ló sọ nílé gbajúmọ̀ olórin tàkasúfèé David Adeleke tí gbogbo èèyàn mọ̀ sí Davido. Bẹ́ẹ̀ ni, òun pẹ̀lú ìyàwó rẹ̀ Chioma Rowland, wọ́n ti bí ọmọ tuntun làǹtìlanti báyìí. Bẹ́ẹ̀ ni, ọmọ ọkùnrin, lẹ́yìn ìgbà tí wọ́n pàdánù ọmọ àkọ́bí ọkùnrin wọn. Wọ́n kú oríire torí gbogbo wa náà ni a mọ nǹkan tí wọ́n là kọjá kó tó di wípé Ọlọ́run ọba láàánú ó ṣe ọmọ míì fún wọn. Lágbára káàkiri lórí ayélujára ẹ̀ ń pé wọ́n kú oríire náà. Gbogbo wa náà la mọ gbogbo awuyewuye tó ṣẹlẹ̀ lórí ọmọ lóyún fún nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Eléyìí tiẹ̀, ìkan nínú wọn tiẹ̀ jẹ́ ọlọ́rọ̀ wòtòwòtò jù, eléyìí tí a mọ̀ sí Anita Brown ní ìlú ọba lọ́hùn-ún, tó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi nǹkan tó ń fapá jánu lọ́tùn lósì. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ ju gbogbo ẹ̀ lọ, ẹ̀ á kí wọn pé wọ́n kú oríire, ayọ̀ náà á bọ̀. Lórí ọ̀rọ̀ àwọn ọmọdé tí wọ́n jẹ́ iyọ̀ ayé iná ni a ṣì wà. Gbajúmọ̀ olórin tàkasúfèé Kizz Daniel náà jáde láìpẹ́ yìí lórí ayélujára láti fi ojú àwọn ọmọ ẹ̀ hàn, àwọn ìbejì ọmọ, àwọn ọmọ tán dùn wò lójú. Ẹ̀ ó fi wọ́n hàn nínú àwòrán kan tó sọ wípé ẹ jẹ́jẹ́ lòun wà nínú stúdíò tóun ń ṣiṣẹ́ òun lọ, tí àwọn ọmọ yìí tí wọ́n wọlé tọ̀hún wá, tí wọ́n ní, "À daddy, ẹ jẹ́ káwa náà, ẹ jẹ́ ká bá yín ṣe nínú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí." Tẹ́tí ẹ̀rí nǹkan kan, nǹkan kankan tó dùn nílé ayé yìí ni àwọn ọmọdé. Àwọn ọmọdé máa dùn lọ́pọ̀lọpọ̀, wọ́n máa ń dùn mọ́ mi nínú. Bẹ́ẹ̀ ni, nínú àwòrán tí Kizz Daniel yìí fi sí orí ayélujára náà ni a ti rí àwọn ọmọ ìbejì ọkùnrin yìí tí wọ́n jọ ń ṣeré. Kò tún wá tán síbẹ̀ o, nínú orin tuntun tí ọmọkùnrin olórin yìí ṣẹ̀ṣẹ̀ kọ, tí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe àgbékalẹ̀ rẹ̀, tí ó pè ní Maverick, òun náà ni ó feature àwọn ọmọ yìí níbẹ̀, tó jẹ́ pé à ń gbọ́ ohùn àwọn ọmọ yìí nínú orin náà, tó dẹ̀ dárúkọ wọn pé lára àwọn ẹ̀bùn pàtàkì tí Ọlọ́run ọba yọ̀ǹda fún òun, òun náà ni àwọn ọmọ yìí. Kọ́lọ́run ọba kó yọ̀ǹda ọmọ rere fún gbogbo àwa náà.
Jagun! Ogun ogun láti jagun. Ẹ káàbọ̀ sílé ológun. Ilé ológun, akíkanjú tó bá lóògùn ní pètè ogun.
Nítorí ètò Bó Ṣe Ń Lọ náà la ṣe Mi bí mo ṣe ń mú ọ̀rọ̀ náà lọ lẹ́lẹ́sẹẹsẹ. Bẹ́ẹ̀ ni a ti ń tẹ̀síwájú báyìí sí agbo òṣèré tíátà lọ́dọ̀ àwọn eléré tíátà wa. Bẹ́ẹ̀ ni gbajúmọ̀ òṣèré tíátà Fẹ́mi Adébáyọ̀ ti jáde lórí ayélujára láti wá gbé òṣùbà fún àwọn akẹgbẹ́ rẹ̀ nípa bí wọ́n ṣe kópa nínú sinimá tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe jáde, eléyìí tó ń bọ̀ lọ́nà tí wọ́n pè ní Jagunjagun. Ẹ̀yin tèmi, fún ìwọ̀nba díẹ̀ tí mo wò nínú ìpolówó sinimá Jagunjagun yìí, èmi gan ti rí pé iṣẹ́ kì í síbẹ̀ àtàtò iyọ̀ dùn gbáǹkọ́gbìn ní sinimá eléyìí tó jẹ́ pé kò gbọdọ̀ gbẹ̀yìn yín kọjá. Ẹ̀yin náà lọ wo ìpolówó rẹ̀, nǹkan tí mo sọ yá lè yé yín dáadáa. Òṣèrékùnrin Fẹ́mi Adébáyọ̀ tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀, wọ́n ka àwọn èèyàn kan ní míní méjì tí wọ́n fẹ́ kí lára àwọn wọ́n ká àwọn èèyàn kan ní míní méjì lára àwọn akẹgbẹ́ wọn tí wọ́n gbóṣùbà fún iṣẹ́ takuntakun. Ẹni àkọ́kọ́ tí wọ́n dárúkọ òun náà ni Ibrahim Chatta. Wọ́n ròyìn iṣẹ́ ribiribi tí ó ṣe nínú iṣẹ́ sinimá Jagunjagun yìí. Bákan náà ni wọ́n tún kí òṣèré tíátà Adédìméjì Lateef wípé òun náà ṣe iṣẹ́ takuntakun. Níbi tí ó tún ṣiṣẹ́ yìí lọ gan, ó tún fara pa ní orí set níbi tó ti ń ṣiṣẹ́, tó jẹ́ pé wọ́n dá ní orókún, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà pẹ̀lú gbogbo ìrora yẹn, wọ́n sì tẹ̀síwájú láti rí wípé iṣẹ́ tó tayọ òun náà ni wọ́n ṣe nínú sinimá Jagunjagun yìí. Ẹlòmíràn tí wọ́n tún kí lórí iṣẹ́ Jagunjagun yìí òun náà ni Bùkúnmi Adéṣínà, eléyìí tí wọ́n sọ wípé láti ìlú ọba lọ́hùn-ún ni ó ti padà wá sí ilẹ̀ Nàìjíríà láti bá wọn kópa nínú sinimá yìí, tó dẹ̀ fi gbogbo ara tó fi ṣiṣẹ́ náà. Gbogbo àwọn òṣèré jàǹkànjàǹkàn náà ni wọ́n kópa nínú sinimá Jagunjagun yìí. Àwọn bíi Oṣé Ọmọ Bánkẹ́, àwọn bíi Ọdúnládé Adékọ́lá, Fathia Balógun, Bímbọ́ Adémòye, gbogbo wọn ni wọ́n parapọ̀ tí wọ́n jọ ṣiṣẹ́ Jagunjagun yìí, tí a dẹ̀ mọ̀ wípé nígbà tó bá máa jáde báyìí, wọ́n máa bò bí èèrà bo ṣúgà ni. Ẹ kúkú ti mọ̀ wípé Fẹ́mi Adébáyọ̀ wọn kì í ṣe nǹkan tí ò bá dúró digbidigbi. Ẹ kúkú ti mọ̀ tẹ́ bá fún ẹ̀yin tẹ́ ti wo Agẹṣinkólé àti gbogbo àwọn sinimá tí wọ́n ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ẹ máa mọ̀ wípé ní ọ̀gangan ibi tí wọ́n dé nídìí iṣẹ́ yìí, kéèyàn ṣí fìlà ni, kéèyàn kí wọ́n pé dáńsákì o, wọ́n kú iṣẹ́. Gbogbo àwọn èèyàn náà ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí ayélujára nípa ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, tí àwọn olólùfẹ́ wọn náà dẹ̀ ń sọ pé àwọn ò lè dúró rárá, kódà àwọn ti fojú sọ́nà báyìí fún ìgbà tí sinimá náà máa jáde nínú oṣù tuntun tó ń bọ̀ lọ́nà yìí. Kí gbogbo àwọn olólùfẹ́ wọn kí a máa gbáradì fún sinimá Jagunjagun.
Ogun yá.
Ifá ní ọmọ tá à ń dáfà rẹ̀ alágbára ọmọ ni lóòótọ́, ọmọ yìí wáyé ọwọ́ ajagun ni o.
Kesari, wọ́n ló sọ̀rọ̀ ẹ̀ ní king. Ta ló fi joyè?
Wọ́n ní ọmọ yẹn ti wáyé rí kó tó di òrìṣà.
Àwọn doctors wọn ní mentor wọn, Kesari ní mentor àwa o.
Tí àjànàkú bá ń rí kọjá lójú alájà kò gbọ́dọ̀ sí òfò.
Lágbo òṣèré tíátà náà la ṣe wà yẹn lólùfẹ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí náà ni gbajúmọ̀ òṣèré tíátà Ibrahim Yekini tí gbogbo wa mọ̀ sí Ìtẹ̀lẹ̀ the Icon náà ti sọ lórí ayélujára pé kí gbogbo àwọn olólùfẹ́ àwọn pátápátá kí wọ́n máa gbáradì fún sinimá tuntun tí wọ́n pè ní Kesari the King. Gbogbo náà ni a mọ̀ fún gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ sinimá Yorùbá pé wọ́n ti ṣe sinimá yìí rí ìgbà kan tí wọ́n pè ní Kesari. Wọ́n ti wá tẹ̀síwájú báyìí láti lọ tún ijó jó, láti tún ijó jó, láti tún ìlù lù, láti tún ara mú lórí sinimá yìí tí wọ́n tún gbé gbáǹkọ́gbé ẹlẹ́ẹ̀kejì ẹ̀ jáde tí wọ́n pè ní Kesari the King. Bẹ́ẹ̀ ni èmi náà ti wo ìpolówó sinimá yìí, mo dẹ̀ mọ̀ pé ẹ tiẹ̀ jẹ́ ká dúró ná, ká gbé sáàkì fún àwọn tí wọ́n ń ṣe Sinimá Yorùbá àti sinimá wa nílẹ̀ Nàìjíríà yìí lápapọ̀. Ìtẹ̀síwájú ti dé bá sinimá wa lọ́pọ̀lọpọ̀, torí pé tẹ bá wo àwọn iṣẹ́, àwọn irinṣẹ́, àwọn aṣọ, àwọn èròjà tí wọ́n fi ń ṣe àwọn sinimá yìí nísìnyí, ẹ máa rí wípé nǹkan ti yàtọ̀. Bẹ́ẹ̀ ni, nǹkan ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ìtẹ̀síwájú eléyìí tí ó tó làmìlaaka ó ti wà nínú òṣèré tíátà ti ilẹ̀ wa ń bí báyìí. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá Yorùbá, ẹ máa gbáradì fún Kesari the King léè tó ti ọwọ́ Ìtẹ̀lẹ̀ the Icon jáde. Gbogbo àwọn gbàǹkangbò òṣèré tíátà náà ni wọ́n kópa nínú sinimá yìí. Déyẹmí Ọ̀kánláwọ̀n, òun náà ṣiṣẹ́ ribiribi nínú sinimá yìí. Fẹ́mi Adébáyọ̀ pàápàá, òun náà wà nínú sinimá yìí, àti gbogbo àwọn òṣèré jàǹkànjàǹkàn. Kelvin Ikeduba náà ò gbẹ́yìn níbẹ̀. Ẹ̀yin tèmi, ẹ máa gbáradì fún sinimá yìí. Gbogbo náà la mọ̀ wípé òṣèrékùnrin Ibrahim Yekini tí gbogbo wa mọ̀ sí Ìtẹ̀lẹ̀ the Icon, òun náà gba àmì ẹ̀yẹ kan láìpẹ́ yìí tí a mọ̀ ní Leadership Icon Award, ẹni tí gbogbo àwọn olólùfẹ́ wọn náà dẹ̀ ń kí wọn wípé wọ́n kú oríire náà. Bákan náà ni wọ́n sì ti sọ nínú ọ̀rọ̀ wọn wípé àwọn tí ń gbìyànjú báyìí láti rí pé àwọn ṣe ojúṣe gẹ́gẹ́ bí bàbá rere fún àwọn ọmọ àwọn eléyìí tí aáwọ̀ kan ṣẹlẹ̀ láàárín àwọn àti ìyá wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, tó di wípé wọ́n fi ìgbà kan fi àwọn ọmọ náà sílẹ̀ pẹ̀lú ìyá wọn. Mo lérò wípé kò sẹ́ni tí kì í ṣe àṣìṣe, ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti wò ó pé òun ní láti ṣàtúnṣe, tó dẹ̀ ń gbìyànjú láti ṣàtúnṣe lórí àwọn àṣìṣe, ó yẹ ká kí ẹni náà pé wọ́n kú iṣẹ́ takuntakun. Gbogbo àwọn olólùfẹ́ Ìtẹ̀lẹ̀ náà ni wọ́n ti ń kí wọn lórí ayélujára pé wọ́n kú iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe, pàápàá jùlọ ní agbo òṣèré tíátà, tí wọ́n dẹ̀ ń gbáradì fún sinimá Kesari the King eléyìí tí ó ń bọ̀ ní oṣù tuntun August eléyìí tí à ń wò lọ́ọ̀kan yìí. Ẹ̀yin tèmi, ẹ má fi mí sílẹ̀, ẹ mọ̀ pé a jọ wà lórí ètò yìí ni ẹ bẹ́ẹ̀ ni, bí ò bá sí ẹ̀yin kò lè sí àwa. Ẹ má dá mi dá ètò yìí. Gbogbo nǹkan tẹ bá lérò lórí àwọn nǹkan tá a ti mú sọ yìí, ẹ jẹ́ ká máa mọ̀ nínú comment section. Bákan náà, lè pè wá lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí láti bá wa dá sí ètò.
Àparò má kà. Who dey price me?
Jọ̀ọ́.
Who wan price me? Me, Kesari.
Nobody.
Whoa!
Kesari! Your days are numbered.
Kai! Never you say that again. Bíbélì ti parí ọ̀rọ̀. Ẹ fi ti Kesari fún Kesari.
She is not picking, and there's a reason for that.
Sister.
Gbajúmọ̀ òṣèré tíátà òṣèrébìnrin Ebere Okaro ti èdè Gẹ̀ẹ́sì pàdánù ọkọ rẹ̀ láìpẹ́ yìí. Nínú ọ̀rọ̀ tí ó sọ nígbà tí àwọn èèyàn béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí náà ní sọ wípé ìrìn àjò tuntun òun náà ni ọkọ òun rìn, tó jẹ́ pé kò sí ẹni tí ó lè bá lọ. Ẹ gbọ́, àwáyé má lọ kan ò sí, kọlọ́run kó jẹ́ ká pẹ́ láyé, òun náà ni àdúrà tá à ń gbà. Kí Elédùà kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, kó pàṣìṣe wọn rẹ́, kó dẹ̀ dúró ti gbogbo àwọn ẹbí wọn pátápátá.
Since when did Jide start working?
Things have changed now. My wife now works.
Ẹni tí ò rí bí kò rí nǹkan oríṣẹ́ Ọlọ́run. Ẹni tí ò rí bí kò rí nǹkan. Àmì làwa jẹ́ sí wọn. Bẹ́ẹ̀ ni rẹ̀ ló jẹ́ káyé wa. Ọlọ́run là.
Gbogbo àwọn òṣèré tíátà jàǹkànjàǹkàn náà ni wọ́n jáde tí wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ ọjọ́ ìbí eléyìí tí gbajúmọ̀ òṣèré tíátà Bímbọ́ Akínsànyà tó ṣe fún ìyá rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí tí wọ́n pé ọdún 80 láyé. Gbogbo àwọn èèyàn ní agbo òṣèré tíátà náà ni wọ́n bá wọn wà ńbẹ̀ níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ náà. Ó di dandan, gbogbo ẹni tí ó bá ti bímọ, òun náà ni ọmọ gbọ́dọ̀ tọ́jú wọn. Bẹ́ẹ̀ ni, mo lérò pé eléyìí náà ni òṣèrébìnrin Bímbọ́ Akínsànyà ṣe láti fi yẹ́ màmá wọn sí gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí. A kí wọn wípé wọ́n kú oríire, ọmọ rere á gbẹ̀yìn tàwọn náà.
Àwọn tí ní kọ ẹgbẹ́ tí bẹ̀gàn bẹ̀gàn kọ́ máa bẹ̀gàn. Ṣe yìí. Ẹgbẹ́ tí bínú bínú kọ́ máa bínú. Èèyàn bá gidi jẹ́ kí bẹ̀gàn bẹ̀gàn kọ́ máa bẹ̀gàn.
Ma ugbu a anyị na-ebe akwa na-edi ya, na-edi ya, na-edi ya.
Good afternoon, sir.
Afternoon, my brother.
Please, I'm going to number 56 Ajonte.
Ajonde, Ajonde, Ajonde. Okay. Ajonde no be this side at all now.
Chai!
Ajonde dey for that Isolo side.
And sir, please, can you take me there?
Because I no get work or what?
Sir, I will appreciate you.
All this una talk of appreciation, I go follow you.
Ìlúmọ̀ọ́ká adẹ́rìn-pòṣónú Nasiru Lawal Ọmọbọ́lájí pàdánù àbúrò rẹ̀. Adẹ́rìn-pòṣónú Nasiru Bọ́lájí tí gbogbo èèyàn mọ̀ sí Nasboi, eléyìí tí ó máa ń ṣe bíi gbajúmọ̀ olórin Davido, tí ó máa ń sọ̀rọ̀ bíi Davido, tó máa ń fi ń pa àwọn èèyàn lẹ́rìn-ín, tó máa ń ṣe oríṣiríṣi fọ́nrán láti pààyàn lẹ́rìn-ín sórí ayélujára, pàdánù àbúrò rẹ̀ ọkùnrin tó jẹ́ ọ̀kan ṣoṣo tí ó ní, eléyìí tó jẹ́ ọmọ ọdún 20. Lórí ayélujára náà ni ó ti fi ìkéde yìí sílẹ̀ nígbà tí ó fi àwòrán kan hàn níbi tí omijé ti ń dà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lójú ẹ̀ látàrí inú ẹ̀ tó bàjẹ́ fún ikú àbúrò ẹ̀ yìí. Gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ lórí ayélujára pátá náà ni wọ́n ti ń fi ọ̀rọ̀ ìkẹ́dùn ránṣẹ́ sí ọmọkùnrin Nasboi yìí. A gbàdúrà kí Ọlọ́run ọba kó fún wọn ní okun láti la àsìkò yìí kọjá.
No be small waka. My brother, na the Ajande be this. Ngwa, comot 2,000 make I go abeg.
Sir, I said Akande.
Hold this man in the first place.
Mo tún gbà mí. I think say na Ajande wey you talk now. Na wetin make I carry you come here? No, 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 no. We don waka long now. And that Akande, na that side wey we dey come from, na that place e dey. Anything wey go make me go that place, my brother, you go give me 5,000 naira. I can't take 2,000 naira again.
Razak Owokuniran Wazo is Ayomeye in Akudaya.
Ọmọ yín tẹ́ ti torí rẹ̀ wáyé ń bẹ lórí ilé alààyè.
Eruku òde, gbòǹgbò òde.
Ẹ̀yin tèmi, mo lérò pé ẹ gbádùn ètò yìí lọ. Àti wá dé ọ̀gangan gbàgbós báyìí. Ẹ kúkú ti mọ̀ wípé báwo la ṣe máa ṣe bó ṣe ń lọ tí kò ní sí gbàgbós níbẹ̀, a kò sí bá ṣe máa rìn torí òní mì. Lágbo òṣèré tíátà náà ni gbàgbós yìí ti ń bẹ̀rẹ̀ láàrin gbajúmọ̀ òṣèré tíátà Wàzó, Bímbọ́ Thomas, Wasila Coded àti Ọmọọba Jíbìkẹ́. Ẹ rí pé gbogbo àwọn orúkọ tí mo dárúkọ yẹn, kí ló lè fa gbàgbós láàrin gbogbo àwọn irú àwọn èèyàn báyìí? Ẹ jẹ́ ká gbé e láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Láìpẹ́ yìí ni gbajúmọ̀ òṣèré tíátà ọkùnrin Wàzó ló jáde lórí ayélujára tó ṣe fọ́nrán kan níbi tí ó ti ń sọ pé ẹ̀yin èèyàn, ẹ̀yin olólùfẹ́ òun, ẹ̀yin fans mi, máa gbà mí kẹ́ òun báyìí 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 òun mà ló ṣẹlẹ̀ sí mi. Lákòókò nígbà tí ó ṣe fọ́nrán náà jáde, mi tiẹ̀ ń wò pé àwọn òṣèré tíátà ìbẹ̀rẹ̀ jàre, bóyá eré kan ni wọ́n ń ṣe tí wọ́n kàn fẹ́ fi yẹn gbé sinimá náà lárugẹ, tọkàn fi eléyìí tọkàn fi ń bóbò wá síwájú sẹ́yìn. Pẹ̀lú fọ́nrán ẹlẹ́ẹ̀kejì tí a wá rí, òun ló wá fi hàn wípé eléyìí ò ń ṣe ọ̀rọ̀ ẹ, kò ń ṣe ọ̀rọ̀ eré rárá o, ọ̀rọ̀ tó legit ni, legit gangan ni. Kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Wàzó ṣe sọ, wọ́n ní àwọn wà níbi patí kan ni o. Gẹ́gẹ́ bí òṣèré tíátà, gbogbo àwọn jọ jókòó, àwọn jókòó pẹ̀lú Wasila Coded. Láìpẹ́ láì jìnnà náà ni òṣèrébìnrin Bímbọ́ Thomas ni ó ń wọlé bọ̀. Bó ṣe ń wọlé bọ̀ làwọn wò pé ọmọbìnrin yìí máa rẹwà. Wasila Coded tó jókòó sí ẹ̀gbẹ́ àwọn náà sọ pé Wàzó, ṣòro ọmọbìnrin yìí ni orí pó ti ń fine gan, ó ti lẹ́wà sí i, ó máa wọn, ó dẹ̀ máa da tó bá lè súnmọ́, tó bá lè kọnu ìfẹ́ sí i, kí ló rí, kí ló feel? Làwọn náà bá wò pé gẹ́gẹ́ bí ọmọkùnrin, ojú ò lè rárẹwà kó má ṣe pé ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn o. Àwọn náà dẹ̀ rí pé Bímbọ́ Thomas, ọmọ tán síbẹ̀, ọmọ dùn, jẹ́ káwọn náà try luck àwọn. Nígbà tí Bímbọ́ Thomas dẹ̀ dé, àwọn jọ kíra, àwọn yọ̀ mọ́ra, àwọn ṣe. Nígbà tí àwọn délé tó di bí ọjọ́ 3 kan, làwọn bá mú aago, làwọn pè pé arábìnrin mi ò Bímbọ́ o, ó ní nǹkan kankan tí mo fẹ́ sọ fún ẹ o, gẹ́gẹ́ bí mo ṣe ń rò lọ́kàn o pé mo nífẹ̀ẹ́, èmi náà dẹ̀ rí kódà pé lọ́dọ̀ tiẹ̀ náà bákan náà ló ṣe jọ rí. Ṣùgbọ́n nǹkan tó wá yà wọ́n lẹ́nu jù nínú gbogbo ọ̀rọ̀ yìí òun ni wípé pẹ̀lú gbogbo adúrú nǹkan táwọn sọ kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọkùnrin tó dúró déédéé, nǹkan kankan tí Bímbọ́ fi dá wọn lóhùn ni wípé wèrè. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí ó wà mi tiẹ̀ mi mọ bí mo ṣe fẹ́, torí kọkùnrin tó dúró tán kó tó rò pé jẹ́ kémi náà tiẹ̀, kémi náà gbé súnmọ́ ọmọbìnrin yìí, kò tiẹ̀ wá sọ pé mi ò ṣe àbí mo máa ṣe, kò sọ pé bẹ́ẹ̀ ni, kò sọ pé bẹ́ẹ̀ kọ́, ọ̀rọ̀ yẹn lọ fà á. Nǹkan tó wá fi dáhùn ni pé wèrè, pé àá. Ẹ̀yin Ẹ̀yin tèmi, mo fẹ́ kí ẹ bá mi dá sí ọ̀rọ̀ yìí torí pé ọ̀rọ̀ yìí kò ń ṣe lágbo àwọn onítíátà nìkan ló ti ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ó ń ṣẹlẹ̀ láàárín àwọn tí ò ń ṣe ní tíátà, láàárín ọkùnrin sóbìnrin ó máa ń ṣẹlẹ̀. Tọkùnrin máa wọ̀ pé, "Ah, òun bó ń ṣe ọmọbìnrin yìí, òun nífẹ̀ẹ́ òun," máa lọ bá tó ń bìnrin yẹn máa wọ̀ pé, "Àà, wọ báwo ló ṣe fẹ́ jẹ́, báwo ló ṣe máa ó wo mí ní látòkè délẹ̀, ṣé irú ẹ̀ lọ́wọ́ à ń sọ ni?" Ẹ mọ gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ǹjẹ́ yìí ti larú nǹkan báyìí kọjá rí gẹ́gẹ́ bí ọkùnrin tẹ́ ti bá obìnrin sọ̀rọ̀, tẹ́ lérò pé, ah, ẹ jọ wà lórí ọwọ́ ni, ṣùgbọ́n nígbà tẹ́ máa padà débẹ̀, ah, wọ́n gbé yín landicap? Àbí obìnrin, ǹjẹ́ yìí ti larú nǹkan báyìí kọjá tó jẹ́ pé ọkùnrin tó jẹ́ pé bóyá ẹ̀yin kàn ń gbìyànjú láti jẹ́ ọmọlúwàbí sí pé, ah, láti ìwà ọwọ́ títí yín tó pọ̀ dá lásán lẹ́kọ̀ọ́ fi lẹ́kọ̀ọ́ náìsì sí ló wá lọ ń ro 2 plus 2 ara ẹ̀ pọ̀ pé, ah, ọmọbìnrin yẹn ṣe kí mi lẹ́ẹ̀kan, ó dà pé ó nífẹ̀ẹ́ mi ni. Ah, ọmọbìnrin yẹn ṣe rẹ́rìn sí mi lẹ́ẹ̀kan, ó dà pé ó ti ń fọ́ fèmí náà, jẹ́ kí n gbé súnmọ́. Ṣé ti lírù nǹkan báyìí, ṣe ti là á kọjá rí? Ẹ jẹ́ kí n máa mọ̀ nínú comment section wá ṣe white.
Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe ń ṣe yẹn? Ẹ gbà mí. Ẹ ṣe bí látàyébáyé, ìran ọkùnrin náà ló máa ń toast obìnrin. Tọkùnrin bá toast obìnrin, ṣáídà kóbìnrin yẹn sọ fún pé yes, àbí kókò sọ pé no. Ah, Bímbọ́ Thomas, mi ò kéré náà. Ṣé wàá sọ wá kéré? Bímbọ́ Thomas, mi ò kéré láti kọnu sí ẹ. Káti ẹ̀ wá ní mo kọnu sí ẹ, mo ṣe voice note, mo send ẹ sórí WhatsApp ẹ, mo sọ àwọn ọ̀rọ̀ tó dùn, mo gbé ẹ dá àwọn level kan, àwọn ibì kan, àwọn ibi tó ga, àwọn ibi tí wọ́n gbọ́ òde rí tí ebi kan máa gbé ẹ débẹ̀, àwọn nǹkan tó jẹ rí tí mo lóò máa jẹ, àwọn aṣọ tó wọ̀ rí tí mo lóò máa wọ̀, owó tó ná rí tí mo lóò máa ná. Ìyẹn ọkàn mi balẹ̀ lórí yẹn. Mo ti ask her out nìyẹn, èyí tó máa fi sọ fún mi wípé no or yes, ò sọ yẹn. O kàn type ẹ, ọwọ́ ẹ náà ló fi type ẹ lórí fóònù ẹ, o kọ wèrè. Oh, you called me mad man. Kò sí wèrè, ṣùgbọ́n wèrè tún wà. Nǹkan tó bá wù wèrè jẹ ni wèrè máa ń jẹ. Nǹkan tó bá wù wèrè ṣe ni wèrè máa ń ṣe. Sórí wèrè tèmi, ó máa fẹ́ wèrè.
Lórí ọ̀rọ̀ àwọn ìlú mọ̀ọ́ká iná la ṣì wà, lórí ọ̀rọ̀ lọ́kùnrin lóbìnrin lọ́kọ láya. Ẹ̀yin tèmi, ilé ọlá níyọnu o. Àṣé gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Òun náà ni mo ṣe máa ń sọ lórí ètò yìí lọ́pọ̀lọpọ̀ ìgbà ń pèsè rí gbogbo àwọn èèyàn lórí ayélujára tó máa wá tó máa sọ pé, ah, báyìí ló ṣe ń dùn lọ́dọ̀ tèmi, gíní kò ń ṣe gbogbo ẹ̀ náà ni ó rí bẹ́ẹ̀ délẹ̀ délẹ̀. Kí ló mú mi tí mo fi ń sọ ọ̀rọ̀ yìí? Gbajúmọ̀ ìlúmọ̀ọ́ká ránṣọránṣọ obìnrin Tóyìn Láwàní, tóun náà dẹ̀ jẹ́ gbajúmọ̀, òun náà ni ẹnu tí ń kùn lórí ayélujára láìpẹ́ yìí látàrí gbogbo àwọn ọ̀rọ̀ kan tí ọkọ rẹ̀ tí a mọ̀ sí Ọláṣẹ́gun Wealth tí ó wá sọ lórí ayélujára. Nínú ọ̀rọ̀ tó sọ sórí ayélujára, ó ní pé àsìkò ti wá tó báyìí kò ń ṣe aṣọ lójú eégún, òun ti ń rún nǹkan mọ́ra tipẹ́, gbogbo nǹkan tóun ń rún mọ́ra, tóun ń tẹ̀ mọ́ra látàrí pé gbogbo àwọn olólùfẹ́ àwọn kí wọ́n má mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Àsìkò ti tó báyìí tí òun máa ṣaṣọ lójú eégún o. Tóun bá ní pé kóun kẹnu bọ̀rọ̀, ilẹ̀ á kún. Ó sọ̀rọ̀ yìí bí ìgbà téèyàn bá ń pòwe, ṣùgbọ́n gbogbo wa náà la mọ̀ wípé ọ̀rọ̀ ìfẹ́ láàárín òun àti ìyàwó ẹ̀ Tiana, òun náà ni ó ń ṣẹlẹ̀. Fìrìfìrì náà ti ń bọ̀, àhesọ oríṣiríṣi náà ti wà ń pé nǹkan ò dánmọ́rán láàárín àwọn méjèèjì mọ́. Ohun tó wá fa gbogbo làásìgbò yìí kò tí ì yé wa tó, ṣùgbọ́n kó tó di pé ọmọkùnrin yìí máa jáde lórí ayélujára láti wá sọ àdúrà ọ̀rọ̀ yìí, á jẹ́ pé ẹ̀yin tèmi, iná ti fẹ́ bọ́ sórí. Lórí ọ̀rọ̀ iná.
Náà ni àwọn èèyàn lórí ayélujára ti ń sọ oríṣiríṣi wípé ìwọ ọmọkùnrin Ṣẹ́gun yìí gan, nǹkan tó dáa fún ẹ náà ló ṣẹlẹ̀. Ṣebí ìwọ náà ti níyàwó kan rí pẹ̀lú ọmọ méjì tó fi sílẹ̀ tó tẹ̀lé owó àtọrọ̀ lọ, ṣó ti wá jájú ẹ lójú báyìí? Ṣé ìwọ náà ti rí sìn pé gbogbo nǹkan tó ń dán òun kọ́ ni wúrà? Tó bá mọ nǹkan tó dáa fún ẹ, padà sọ́dọ̀ àwọn ẹbí ẹ kó o tètè lọ ṣe àtúnṣe níbẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jáde lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tèmi, kí lẹ rí ọ̀rọ̀ yìí sí? Bákan náà làwọn kan sọ pé bóyá wọ́n kàn fẹ́ fi polówó àwọn ọjà wọn ni, wọ́n fẹ́ fi polówó iṣẹ́ wọn ní jàre, ẹ má gbà wọ́n gbọ́ jàre, bó ṣe máa ń ṣe nìyẹn. Tó bá tún tó ọjọ́ mélòó kan sìn, ẹ tún máa ráwọn méjèèjì tí wọ́n tún máa bá eré ìfẹ́ wọn lọ. Ẹ̀yin tèmi, ṣe lérò wípé eré lásánlásán leléyìí àbí òótọ́ ọ̀rọ̀ ni ọ̀rọ̀ tí ọmọkùnrin yìí ń sọ? Kí nìkan tẹ lérò lórí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. Bákan náà, ẹ lè pè wá lórí àwọn ẹ̀rọ tẹ̀ ń wò lójú àwòrán yìí láti bá wa dá sí ètò.
Everybody loves my breast. Thank you.
Let me show them the most interesting.
Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tèmi nílé lóko, mo sọ fún yín pé ẹ má fọ́, ẹ má fọ́, ẹ má fọ́ rárá, ayọ̀ ń bọ̀. Ayọ̀ tó wá ń bọ̀ lọ́nà yẹn, kò ní fò wá rè, ó di dandan kó ká wa mọ́lé. Ẹ̀yin olólùfẹ́ mi, kò ní ju báyìí lọ lórí ètò Bó Ṣe Ń Lọ lénìí. Mo lérò pé gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn sìgá. Èmi náà nífẹ̀ẹ́ yín lọ́pọ̀lọpọ̀. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sí ètò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa wò ó, gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́wọ́ bàpò, tẹ́ fi ń ra airtime, tẹ́ fi ń ra data, tẹ́ fi ń bá wa dá sí ètò yìí. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, ọwọ́ náà tẹ́ fi ń kí ìbàpò, tẹ́ fi ń mú owó jáde láti fi ra data, láti fi ra airtime, ọwọ́ náà ò ní kàn sàlẹ̀ àpò pẹ̀lú àṣẹ Elédùwà. Mo dúpẹ́ gidigidi gan lọ́wọ́ yín. Ní báyìí, ilé tí wàá ń tó lọ. Orúkọ tèmi Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàṣàtà. Bẹ́ẹ̀ ni, tẹ bá ní ọ̀rọ̀ tẹ fẹ́ máa bá mi fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lọ, àbí ẹ ní ẹ̀bùn pàtàkì kan tẹ fẹ́ bùn mí, àbí ẹ ní iṣẹ́ kan tẹ fẹ́ gbé fún mi, àbí ẹ ní nǹkan kankan tó lè ṣe mí láǹfààní, ẹ kàn sí mi lórí Instagram mi @official_honeybell_. Bákan náà ni ẹ má gbàgbé pé ní iléeṣẹ́ wa ní Kílárígbọ́, a máa ń ṣe àkálẹ̀ ètò ilé tó múnádóko. Bẹ́ẹ̀ ni a máa ń ṣe polówó ọjà eléyìí tó mú ajé bugbájẹ wàràwàrà. Eléyìí tẹ bá nílò nínú gbogbo àwọn nǹkan tí mo sọ kalẹ̀ yìí, ẹ kàn sí wa kí ẹ jẹ́ ká bá yín ṣe iṣẹ́ eléyìí tó pọ̀ ojú òṣùwọ̀n. Ẹ̀yin olólùfẹ́ mi, kọ́lọ́run má kọ àtúnrí wa. Ó dàbọ̀.